Alhamdulillahi rabbil alamin.
Kájókòó mẹ́ta pé alhamdulillahi rabbil alamin.
Mudiru wa Haruna Rashid.
Mudiru wa gbà, mudiru markazi Haruna Rashid.
Dama Allah hayatakum.
Jazakumullahu anna khairal jazaa.
Ọlọ́run mọ́sá bá wa san yín lẹ́san olóore.
Nafasta anna alhumum.
Gbogbo oníran ara ìbànújẹ́ iná alẹ́ ti bá wa gbọ̀n dànù.
Bidu'aikum.
Pẹ̀lú àdúrà yín tá a bá yín lẹ́nu ẹ̀ tẹ́ ń ṣe lọ́wọ́.
Li akhina arrahil.
Fún ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam tí wọ́n sílé tọ́lọ́run lọ ní ìrìn àjò tí wọn ò ní wá mọ́.
Alfawa Lukman.
Àlùfáà wa Lukman.
Almusamma bi Abi Sufyan.
Ẹni tí gbogbo ayé mọ̀ ní Abu Sufyan.
Intaqala min rawhi dunya wa sinatiha.
Wọ́n ti kúrò, wọ́n ṣèrìn àjò kúrò nínú gbogbo oníran àràádáadáa ayé àti gbogbo yìnrìnyìnrìn rẹ̀. Àwọn ti kúrò báyìí, wọ́n ti dẹni àgbégbìn.
Ila sulmatil qabri wa diqatihi.
Wọ́n ti lọ sínú òkùnkùn dúdú birimubirimu inú kòtò àti funfun pínpín rẹ̀.
Wa ma huwa láàkì.
Tàwa ni ó ń tọ̀.
Wa ma huwa láàkì àti nǹkan tí ó pàdé ń bẹ̀.
Àti gbogbo tí ó bá pàdé nínú sàárè náà.
Tẹ́nìkan ò lè ròyìn ẹ̀.
Tẹ́nìkan ò lè ròyìn tí ń bẹ ń bẹ̀.
Àfẹ́ ni wọ́n bá débẹ̀.
Àfi ẹni bá bẹ́ ń bẹ̀ tó bá débẹ̀.
Kò wá sí tí èèyàn lè fi ṣe ọgbẹ́ ibi tí ẹ̀mí ti jáde kúrò lára ta lè fi baporo sí fún òkú tí ẹ̀mí jáde kúrò lára rẹ̀ ju àdúrà lọ.
Kò wá sí nǹkan kan tá a lè fi bu aporó sí ẹni tí ò kú tí ẹ̀mí jáde kúrò lára ẹ̀ tó ju àdúrà lọ.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àlùfáà wa Sheikh Haruna Rashid sọ pé àlùfáà wa Lukmanu Abu Sufyan, gẹ́gẹ́ bí a ti máa wí pé àkídà tí ń bẹ pẹ̀lú ẹ̀ òun ni àkídà tí ó gba ká máa ṣe kùlùhùwàláwù ìzá nàzálnáwù nǹkan kan fókù, àmọ́ àkídà yẹn ò ní tako Allahumma gfir lahu warhamhu.
Àkídà Abu Sufyan nígbà wọn wà láyé ó tako ká ṣe kùlùhùwàlá, ká ṣe iná zalnáwù, ká ṣe àlẹ́ ákúmù wàrà ohun wàrà ánú wà jannatu na'im, ó tako, àmọ́ kò lè tako ká ní Allahumma gfir lahu warhamhu.
Báwa náà báwa fẹ́ ṣe é dáa fún
Báwa náà bá fẹ́ ṣe é dáa fún wọn bẹ́ẹ̀.
Ntí ọ̀fẹ́ tí ò sínú àkídà rẹ̀ a gbọ́dọ̀ di mẹ́rù rẹ̀.
Ntí wọn ò fẹ́ tí ò sínú àkídà wọn òun, A gbúdọ̀ dí mẹ́rù wọn.
Bàbá dì í máa ṣàbòsí nù ni.
Bàbá dì í máa ajásípa ṣàbòsí nù ni.
Èyí tá a gbọ́dọ̀ di mẹ́rù Alfa Lukman Abu Sufyan òun ni ká pé Allahumma ikfir lahu warhamhu.
Èyí tá a gbúdọ̀ dì mọ́ ẹrù àfáwà Lukman Abu Sufyan òun náà ni ká ràn wọ́n lọ́wọ́, ká dì mẹ́rù wọn wípé Allahumma ighfir lahu warhamhu.
Èyí òun ni ó wàá fàkà omniya rẹ̀.
Èyí wọn ni ó ṣe déédéé yín táwọn gẹ́ni ní tàmá nígbà wọn wà láyé.
So akí alfa wa Sheikh Haruna Rashid.
Akí bàbá wa gbà Mudiru Markaz Haruna Rashid.
Allah hayatakum.
Ẹni tọ́lọ́hun fi ìmà tó fi ṣe ọ̀ṣọ́ fún.
Ẹni tí Olúwa mi fi mímọ̀ sí ọ̀ṣọ́ fún.
Wọ́n á fi àníyàn rẹ̀ ó fi wọ aṣọ fún ìmọ̀ náà.
Ọlọ́run wá fi àníyàn rẹ̀ wọṣọ yìí fún ìmọ̀ náà.
Àti ìnífẹ̀ẹ́ tí ń jẹ́ gbogbo ọmọ Markaz tó bá dúró dáadáa.
Àti ìnífẹ̀ẹ́ gbogbo tí ń jẹ́ ọmọ Markaz lọ́kùnrin lóbìnrin tó bá dúró déédéé.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Olúwa mọ́sá bá wa san yín lẹ́san olóore.
Àti bàbá wa imam.
Àti bàbá wa gba imam.
Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀.
Ọlọ́run mọ́sá bá wa san yín lẹ́san olóore.
Àti gbogbo àwọn àlùfáà wa.
Àti gbogbo àwọn àlùfáà wa níkàlẹ̀.
Bàbá wa gbà.
Bàbá wa gbà.
Almudir.
Bàbá wa almudir.
Almubutala.
Bàbá wa tí Olúwa mi fi àdánwò kàn lọ́wọ́lọ́wọ́ tá a wà báyìí.
Ẹni àdánwò ni wọ́n.
Ẹni àdánwò ni wọ́n bí wọ́n ti jòkó yìí. Ọlọ́run ń dán wọn wò lọ́wọ́lọ́wọ́.
Rajulun mubtala.
Ọlọ́run ń dán wọn wò, ó sẹ́tì ẹ̀ sáàmù fún wọn.
Wọ́n sá sọ pé ẹni àdánwò ni wọ́n.
Ẹni àdánwò ni wọ́n.
Ẹni àdánwò ni wọ́n.
Ẹni àdánwò ni wọ́n báyìí.
Níjọ́ tí bàbá wa àdánwò méjì tí ó lágbára tó bá bá àfà tí sọ dáwùlà àfà di nǹkan míì tí ò ní fẹ́ jó wọn mọ́ lọ́lọ́run gbé kó wọn.
Àdánwò méjì Tó ní agbára tó já sí pé bọ́ bá bá àfáà tí ń lo dáúlà lọ́wọ́, tí yóò sì bá dáúlà náà jẹ́ tí ò ní jẹ́ nǹkan kan mọ́, iná lọ́lọ́wọ́ ọba gbé bàbá bá wa yìí.
Àkọ́kọ́ ni kú àlùfáà wa àgbà Sheikh Abdul Fattah Yasin.
Àkọ́kọ́ ni ikú àwọn àlùfáà wa àgbà, onímọ̀ àgbà, àfáà wa Sheikh Abdul Fattah Yasin.
Tó jẹ́ ẹni tí ẹ kọ́.
Tó jẹ́ ẹni tẹ́ ẹ kọ́.
Tẹ́ ẹ nù ní mímọ̀.
Ẹ̀kọ́ mímọ̀ sí i la.
Tó sì yanjú.
Ó sì yanjú dójú à.
Kọjá kún wípé ibi tá a wà yìí lẹ ti kọ́.
Kọjá kí wọ́n sọ wípé ibi tá a wà yìí lẹ ti kọ́.
Bẹ́ẹ̀ ti gbà lọ́dọ̀ Sheikh Adam.
Bẹ́ẹ̀ ti gbà á lọ́dọ̀ Sheikh Adam.
Ẹ gbé e sí àwọn ọmọ kéwúla.
Ẹgbẹ́ sáwọn ọmọ kéwúlà bẹ́ẹ̀.
Àmọ́ Tàfà Abdul Fattah Yasin.
Àmọ́ Tàfà Abdul Fattah Yasin.
Ó sọ yín ló kọ.
Ó tún sọ yín ló kọ́.
Ó jẹ́ ká yí ọ mọ̀ wípé bẹ́ẹ̀ ti tó rè.
Ó tún jẹ́ ayé ó mọ̀ pé bẹ́ẹ̀ ti tó rè.
Ó sì gbà lọ́wọ́ yín lẹ́ẹ̀kan náà.
Ọlọ́run sì gbà á lọ́wọ́ yín lẹ́ẹ̀kan náà.
Ìbànújẹ́ yín ń bẹ lára yín láti bí ọdún 10 báyìí.
Ìbànújẹ́ èyí ń bẹ lára yín láti bí ọdún 10 sẹ́yìn báyìí.
Kèétí tán.
Kèétí tán.
Kó tó wá gba èyí tí ń jẹ́ dámù tiyín.
Kó tó wá gba èyí tí ń jẹ́ ẹ̀jẹ̀ yín gan tẹ̀ ṣe wàhálà lélẹ́rí gan.
Kó tó tún wá já àgbà máa yín lọ́wọ́.
Kó tó tún wá já àgbà mọ́ yín lọ́wọ́.
Mo sọ fún yín pé mọ̀bútálà ni yín.
Náà ni bàbá wa gba táyé ṣe fi sọ pé ní àdánwò ní báyìí.
Ẹni àdánwò ní.
Ẹni àdánwò ní yín.
Àmọ́ fabasiri sọ̀bìrín.
Àmọ́ Olúwa mi sọ wípé ká fún ẹni tí ó bá lè ṣe sùúrù, ká fún ní ròdùnú.
Alladhina isa asabatihum musiba.
Gbogbo àwọn tí ó já sí pé bí mùsíbà bá dé bá wa.
Qalu inna lillahi wa inna ilayhi raji'un.
Ìtí wọ́n wí náà ni wípé tọ́lọ́run ọba náà là ń ṣe, ọ̀dọ̀ rẹ̀ náà láti sẹ́rí padà sí.
Àtúnfi Ọlọ́run tún bùn yín ní sùúrù.
Àtúnfi Ọlọ́run ọba bùn yín ní sùúrù.
Inna nu'azzikum la anna ala dhiqatin min alhayati walakin sunnatu din.
Inna nu'azzikum.
Túni.
Bá a ti wà yìí, bá a ti péjọ yìí, à ń fi ẹ̀mí à ń bá yín kẹ́dùn gbogbo ohun tó ti ṣe yín yìí.
La anna ala dhiqatin min alhayati.
Àmọ́ a ní ìgbẹ́mìílé wípé tọ̀ bẹ́yìn ti wà yìí náà lẹ́mọ̀ bẹ́ẹ̀ lọ gbére bẹ́ẹ̀.
Àtàwa náà.
Àtàwa náà.
Walakin sunnatu din.
Àmọ́ nǹkan tá a kà wá ṣe yìí, à fi ń jẹ́ máa mọ̀ wípé súnà tẹ̀sìn àti àlàáda àtọlọ́hun àti tànàbọ̀ Muhammad la wá ṣe.
Náà ní ká wá kí yín báyìí.
Iná ní ká wá kí yín báyìí.
Bá a bá wá dọ̀ yín.
Bá a bá wá dọ̀ yín wá kí yín.
Lónìí.
Lónìí.
Kò túmọ̀ wípé ń tó ṣe yín ń dùn mọ́ wa.
Kò túmọ̀ sí pé n tó ṣe yín dùn mọ́ wa.
Kò sì túmọ̀ pé kò bà wá nú jẹ́.
Kò sì túmọ̀ pé kò bà wá nínú jẹ́.
Wíwá tá a wá yóò túmọ̀ wípé inú wa bàjẹ́ lérí ń tó ṣe yín.
Wíwá tá a wá yìí ò wá túmọ̀ pé inú wa bàjẹ́ sí n tó ṣe yín.
Èèyàn lè wá kí yín tí ó sì kú òun bẹ́ẹ̀ tí ó sọ pọ́lọ̀ mu.
Èèyàn lè wá kí yín tí ó sì kúrò tán tí ó ní Ọlọ́run mú un.
Àmọ́ bẹ́ẹ̀ bá wá kí yín lérí ń tó ṣẹlẹ̀ sí yín yìí.
Àmọ́ Bẹ́ẹ̀ bá wá kí yín lérí n tó ṣẹlẹ̀ sí yín.
Tó torí wípé Alfa Lukman tí ń jẹ́ ọmọ tiyín tó kù yìí, tó torí wípé ojú ọ̀nà kan náà kọ́ la wa, àkídà kan náà, àkídà wa ó sípa, àkídà kan náà ni o, bọ̀ wá gbọ́ yí rẹ̀ sípa láàrin ara wa, tó wá torí rẹ̀ tó fi wá ní tó ṣe yín yìí pé ẹ̀hẹ́n Ọlọ́run mú un ọ lọ, ta ni ó mú òun?
Bẹ́ẹ̀ bá torí wípé ọmọ yín tó sílẹ̀ tọ́lọ́run lọ yìí, àbá wa gbà Àṣẹ́kù Lukman, nítorí wípé àkídà wa ó ṣe pa ara wọn, tí wọ́n ń torí ẹ̀ máa sọ pé Ọlọ́run mú ẹ̀yìn, ta ni ó mú òun náà?
So èèyàn gbọ́dọ̀ torí irú èyí hùn kọ́ wá yọ ẹni tó kú àbí kọ́ yọ ẹ̀yin tẹ́ ń jẹ́ bàbá rẹ̀.
Èèyàn ò gbúdọ̀ torí irú èyí ni máa yọ ẹni ó kú àbí kó wá yọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá rẹ̀.
Ń gbọ́dọ̀ pé wàtílẹ̀ kazebil leiza lastu fiha bí awhadi.
Nígbà tó já sí pé ojú ọ̀nà ká kú ká kúrò láyé ká wọ sàárè yìí, kìí sẹ́yìn kan náà ni ó kú bẹ́ẹ̀, bóun ti kú náà làwa náà kú ńjọ́ kan.
Gbogbo bẹ́ẹ̀ ni gbogbo ọ̀rọ̀ tí Alfa Lukman sọ kalẹ̀.
Gbogbo ọ̀rọ̀.
Ní lásọ̀ ákérò lásà sígbà tí ó kú yìí, ọ̀rọ̀ wípé Ọlọ́run ti fi kinní yẹn hàn nípa àsìkò ti tó ni.
Gbogbo ọ̀rọ̀ tí
Faraba ló fi sọ̀rọ̀ wípé kí ẹni tí ó kú ní 30 years àbí 40 kẹwàá ní Ọ̀fọ̀jọ́ ọlọ́jọ́ lọ.
ó fọjọ́ ọlọ́jọ́ lọ. Àbó ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ dójẹ́.
Sọ ẹ̀ pé dédé èjì rẹ̀ náà ni ó sọ kalẹ̀ ni. Kò tí yé báwọn ẹ́ tó fi dákọ̀ àwọn Ìmáàmù Nawawi àtàwọn tó rí bẹ́ẹ̀. So èyí ń jẹ́ àmà wípé bí ọba ní jẹ́ tẹ́wọ́gbà fún lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ò ní fi hàn kalẹ̀ Èlé tí ó ti nípalẹ̀ mọ́ kalẹ̀ fún, ó ní ìsìtẹ̀yìdáàdù kalẹ̀ fún lílọ́tọ́lọ́.
Wọ́n ní ìpalẹ̀mọ́ kalẹ̀ fún lílọ tí wọ́n lọ yìí. Èyí wo ló fà á ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ní kòpẹ́kòpẹ́, kọ́dà ó ku ọ̀túnla tí wọ́n jáde kúrò láyé, wọ́n tún ṣe álùkọ̀ tí wọ́n sì sọ̀rọ̀ dáadáa níbẹ̀.
So èyí wọn náà tó.
Èyí wọn náà tó.
Ká bá dúpẹ́.
Ká bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́dọ̀ Ọlọ́run.
Tí ẹnu ni.
Tí wọ́n nù ní.
Kó wọ́ ọmọ tí ó gbẹ̀yìn tarẹ̀.
Kó wá ò wá mọ tí ó gbẹ̀yìn tarẹ̀.
So àtúnkì yín lẹ́ẹ̀kan sí.
Àtúnkì yín lẹ́ẹ̀kan sí o.
Hadisi tí Tirmidhi gbà wá, tí Albani tó sọ háha rẹ̀, tó ní wípé idha mata waladu abdi, waladul abdi, tẹ́rù kan tó jẹ́ ọmọ ẹrú wa kan bá kú, bí àbá Lukmanu ti kú yìí.
Bí ọmọ ẹrú wa kan bá kú tó jẹ́ bí àfa wa.
Yaqulu Allahu lil malaika.
Ọlọ́wọ́ ọbọ̀ máa sọ fún àwọn màláíkà.
Pé qabadtum ruha abdi.
Wípé ẹ ti gba ẹ̀mí ẹrú mi.
Fayaquluna na'am.
Gbogbo àwọn màláíkà ló máa sọ pé bẹ́ẹ̀ ni àgbà ń tòótọ́.
Yóò wá ní qabadtum samarata fuadihi, èso ẹ̀mí bàbá rẹ̀ lẹ jáun, ntí bàbá rẹ̀ ó fi ṣe fáàrí, tí fi ń ṣe fáàrí, òun lẹ jágbà lára rẹ̀.
Ìdùnnú ọkàn bàbá ẹ̀, èso ọkàn rẹ̀, fáàrí ọkàn bàbá rẹ̀ lẹ jágbà lójijì yìí.
Wọ́n ní bẹ́ẹ̀ ni.
Àwọn màláíkà tó dá Ọlọ́run lóhùn pé bẹ́ẹ̀ ni.
Ọlọ́run wa ní ẹ lọ lé wọn.
Ọlọ́run wa ní ẹ lọlé wa.
Madha qala abdi.
Kí ni bàbá rẹ̀ tó jẹ́ ẹrú tèmi náà, kí ni wí bẹ́ẹ̀ ṣe gba èso lára ẹ̀?
Ẹ lè wo bàbá rẹ̀ wò.
Ẹ lọ wò ó, kí ni tí ń jáde lẹ́nu ẹ̀?
Fayaqulu hamidaka wastarja.
Àwọn màláíkà wà dé bẹ́ẹ̀, a sì mọ̀ pé wọ́n ti débí náà. Bàbá lọ jíṣẹ́ fọlọ́run ọba, ní tí ó máa fi jíṣẹ́ fọlọ́run ni wípé abá ẹrú rẹ̀ ti ń dúpẹ́ ni o, kọ́dà yín tún ṣe ìsìgìfàrù.
Wastarja ń ṣe inna lillahi wa inna ilayhi raji'un.
Kọ́dà yín tún ṣe ìsẹ́rí padà, yín tún ṣe inna lillahi wa inna ilayhi raji'un.
Fayaqulu Allahu subhanahu wa ta'ala.
Ọlọ́run ọbọ̀ máa wá sọ, ọba àlẹ́kì ọlá, ọba tọ́lá rẹ̀ ga.
Ibnu lahu baytan fil janna.
Ẹ máa bá a mọ ilé tó ní agbára kalẹ̀ ju gbogbo létà ń kọ́ láyé yìí lọ kalẹ̀ fálì Jánnà.
Fún ẹni ó kú yẹ.
Fún ẹni tó kú wọn.
Fasammuhu baytal amdi.
Ẹ wá sọ ilé náà ní ilé ọpẹ́.
Rawahu Tirmidhi wa sahahahu Sheikh Al-Albani.
Tirmidhi ló gbà wá, Sheikh Albani àwọn ni wọ́n tún àdìsí náà ṣe.
Hadisi mi ń bi Sahihu Bukhari ní báàbù janaiz, isin bẹ́ẹ̀ bí Muslim ní báàbù fadail, tí anabi njọ́ tí Ibrahim ọmọ anabi kú, tá anabi tó jókòó táwọn yẹn wá kí anabi ní inna al-ayna tadma wal qalba yahsun.
Ànábì wa Muhammad sọ wípé gbogbo àwọn ojú mi tẹ́ ń rí yìí, ojú mi ń da omi, kódà ìbànújẹ́ gan ń bá ọkàn mi bí mo ti wà yìí.
Pé òun ọ̀wá ní òun ọ̀wá òun máa sọ ntí ó máa yọ Ọlọ́run nínú lérí ìbànújẹ́ tó bá wọn yìí, òun ò ní sì sọ sọ́lọ́run la.
Ó ní ìmọ̀ wa sọ ní tí màá wí léyìí tó já sí pé yóò jẹ́ ní tí ó máa yọ Ọlọ́run ọba nínú nítorí ipò tí mo wà yìí, kí n bá a má sì sọ sọ́lọ́run la.
Anabi wa ń sọ wípé wa inna bifirakika ya Ibrahim lamahsunun.
Ànábì wa ń sọ wípé àmọ́ ká má tanra wa, ká sì má purọ́ o, ìwọ Ibrahim, bó ti fi wálẹ̀ sáyé yìí, wàláhì inú gbogbo wa ń bàjẹ́ o.
Ó jẹ́ àmà wípé kò sí àkídà kan tó lè wípé kí èèyàn má banújẹ́ lérí ikú ọmọ.
Ó jẹ́ àmọ̀ pé kò sí àkídà kankan, àtẹ̀yí táwa gbámú, àtẹ̀yí táwọn míì náà gbámú, tí ó máa sọ fún wa wípé kò sí kẹ́yà má banújẹ́ lérí ikú ọmọ.
A máa gbọ́dọ̀ sọ ohun tí ó bí Ọlọ́run nínú.
A máa gbúdọ̀ sọ tí ó bí Ọlọ́run ọba nínú.
Bàbá wa,
Bàbá wa,
ẹni ó kú yìí ọmọ yín ni.
Ẹni ó kú yìí ọmọ yín ni, kọ́dà èrè ni, kọ́dà ìdùnnú yín ni.
Àfáà wa ni yín.
Àfáà wa ni yín.
Onímọ̀ àgbà ni yín.
Onímọ̀ àgbà ni yín.
Ẹni Ọlọ́run sì ni yín.
Ẹni Ọlọ́run ni yín.
Àmọ́ ojú ọ̀nà tí ọmọ yín wà yàtọ̀ ojú ọ̀nà tẹ́yìn wà.
Àmọ́ ojú ọ̀nà tọ́mọ yín wà ó yàtọ̀ séyìí tẹ́yìn bàbá rẹ̀ gẹ́ wà.
Ok.
Naam.
Àkídà ti àfáà Lukmanu yàtọ̀ fún àkídà tẹ̀yìn tẹ̀yìn.
Àkídà tàbá wa Lukman ó yàtọ̀ sí ẹ̀yin tẹ́ bí wọn.
Ó yàtọ̀ sí.
Ó yàtọ̀ síra wọn.
Kò sí bó ṣe léwu kí àfáà Lukmanu ọ sọ̀rọ̀ kan kó takò ẹnìkan kí ẹni wọn máa bínú sí i tó, kódà kí ó takò ẹ̀yin tẹ́ ẹ bí lérí àkídà kan, ẹ ní bínú sí i débi kí irú ń tó ṣẹlẹ̀ yọ ṣẹlẹ̀ sí.
Kò sí bí àfáà wa Lukumanu ṣe lè wù tako ẹnìkan, kódà kó tako ẹ̀yin náà, kò wá síbẹ̀ ṣe lè máa bínú sí i tó tínú yóò wá dùn débi wípé kírun tó ṣẹlẹ̀ sí i yóò wá ṣẹlẹ̀ sí i.
Kọ́ra bẹ́ẹ̀ ni àtọ̀ mọ́kọ́ lọ́mọ.
Kódà kẹ́ni mo kọ́ lọ́mọ.
Mo sì gbá, mo kọ́ lọ́mọ.
Mo ṣe gbá, mo ṣàwò.
Bàbá yìí kọ́ mọ́.
Bàbá yìí kọ́ mọ́, ọ̀rẹ́ eré ahọ́n lásán ni.
Ọ̀rọ̀ rí ahọ́n ni.
Ọ̀rẹ́ eré ahọ́n ni.
Bàbá tó lóun kọ́ yàn lọ́mọ lọ́mọ, wọ́n sì rí ọmọ, wọ́n sì ní kò lè sọ̀rọ̀ mọ́. Bàbá ìsàdé mú aṣọ yín sì ń lọ.
Bàbá tó lóun kọ́ yẹn lọ́mọ, wọ́n sì sọ pé ọmọ náà ó rẹ̀ kọ́dà kò lè sọ̀rọ̀ mọ́, ń bẹ lọ́sibítù o, ó sì sáré mú fìlà, ó mú rò ń sì ń lọ.
Sọ́kọ́nù.
Sókọ ọlọ́mọ nu.
Wàlẹ́ alkuwa.
Wàlálùkùwà.
Afa Lukman.
Àfáwa Lukman Abu Sufyan.
Laysa haqqan liwalidihi.
Gbogbo àkídà wọn tí wọ́n bá lè wù kí wọ́n gbẹ́sẹ̀ lé ńgbà wọn wà láláàyè.
Aqulu hadha wallahu shahid.
Bàbá àgbà táyé ṣe ń fi gbogbo ẹnu sọ kọ́dọ̀ Ọlọ́run gẹ́sì ń jẹ́rìí sí pé wọ́n èé sẹni tí í ṣe bàbá.
Ìyàtọ̀ ń bẹ láàrin ikhtilaf.
Ìyàtọ̀ ń bẹ láàrin kí ẹnu yapa ara wọn.
Ikhtilafu ilmi.
Kí mímọ̀ ó ṣe kó yapa ara wọn, kó ṣe pa ara wọn.
àti khilaf Bayna alwalidi wa waladihi.
Àti kí ọmọ àti bàbá náà yapa ara wọn.
Kò sábúrú ń bì yín o.
Kò sì sáburú mbẹ̀.
Àmọ́ òkú.
Àmọ́ kéèyàn ó máa ṣe bàbá kó máa ṣẹ̀yà.
Afa Lukmanu bọ́ ń bẹ fún bàbá tó bí.
Àbáwa Lukumanu bọ́ ń bẹ̀ fún bàbá tó bí wọn.
Gẹ́gẹ́ bí n tí mo gbọ́ ní àná.
Gẹ́gẹ́ bí ntí bàbá wa àgbà táyé ṣe gbọ́ lánàá.
Wípé ẹ̀tọ́ tí wọ́n ń ṣe.
Pé ẹ̀tọ́ tí wọ́n ń ṣe.
Tó máa ń ṣe fún bàbá.
Tá máa ń ṣe fún bàbá.
Wọ́n ní a máa ṣe.
Wọn a máa ṣe.
Kí lẹ pé?
Púpọ̀.
Tọ̀.
Èmi náà gbọ́ láàárọ̀ yìí.
Ẹ̀yin náà gbọ́ láàárọ̀ yìí. Ẹ̀tọ́ tó máa ń ṣe fún bàbá a máa ṣe.
Ẹ̀tọ́ tó máa ń ṣe fún bàbá wọn a máa ṣe fún bàbá wọn.
Èyí tí wọ́n máa sì ṣe fún fámìlì.
Èyí tá sì máa ń ṣe fún fámìlì.
Tó bá kan tó kan fámìlì.
Tó bá kan tó kan fámìlì látọwọ́ wọn.
Kọ̀kọ́ fámìlì débi wípé kò ní í ṣe ẹ̀tọ́ tó bá yẹ kó ṣe fún wa. Àkídà nìkan ló yàtọ̀ síra wọn.
Àkìdá nìkan ló yàtọ̀, kò débi wípé kí wọ́n wá kọ mọ̀lẹ́bí tì, kí wọ́n kọ bàbá, kí wọ́n kọ gbogbo àwọn ará àtẹ̀bí tì.
So èyí ò náà.
Èyí òun nìkan náà.
Ó tó kéèyàn ọ̀ràn kan wípé ṣàhádà, ó tó kéèyàn ọ̀ràn kan wípé ẹni tí ọ bọ́ nínú huququl walidayn ni.
Ó jẹ́ kéèyàn ó mọ̀ wípé àfáàwọ̀ Abu Sufyan wọ́n bọ́ nínú kí á fi ìròyìn asẹ̀yàsẹ̀ bàbá ròyìn wọn.
Àmọ́ kò sí bẹ́yẹn sì lè wò ó ṣe tó.
Àmọ́ kò sí bẹ́yàn ti lè wò ó ṣe tó.
Kò lè bọ́ ní pé kí wọ́n má tọrọ magfira fún un.
Kò lè bọ́, kò sì lè ga ju kí wọ́n má tọrọ mọ́kífìrà fún un.
Ànábì fi ní ẹ sọ pé in kana muhsina fasid fi ihsanihi fa in kana musiha fatajawaz anhu.
Ànábì fi sọ wípé ká máa tọrọ wípé tó bá já sí pé èèyàn náà èèyàn rẹ̀ náà ní tẹ́lẹ̀, ọlọ́mọ́sà bá wa lé ekún léèyàn rẹ̀.
Wa huffa'u birrahma wal magfira.
Ọlọ́run bá wa fi ìkẹ́ àti àforíjìn kó bá wa fi bò ó dàrú.
Kọ́mọ́sà sí bẹ́ẹ̀.
Ọlọ́mọ́sà bá wa ṣe bẹ́ẹ̀.
Àwa tá a wá yìí.
Àwa tá a wáyìí.
Nígbà tí àfa Lukmanu yìí ń bẹ.
Ìgbà tí àbá wa Lukmanu yìí ń bẹ.
Àwa tá a wá yìí.
Àwa tá a wáyìí.
A lè pàdé kájọ jòkó níbì kan náà.
A lè pàdé kájọ jòkó níbì kan náà.
Kò sí ní tí ó gbé wa jọ jòkó.
Kò sí ní tí ó gbé wa jọ jòkó.
Àbí tí dọ̀rúrí bá dé.
Àyàfi bí dọ̀rúrí bá dé.
Tó bá sì dé inú kó wọn ó dìde fáwa. Àbí káwọ́ ó dìde fún un.
Bírú dọ̀rúrí bẹ́ẹ̀ bá sì dé nínú kóhùn dìde àbí káwa sì dìde.
Gẹ́gẹ́ bí Wípé ìníjòkó táwọn oní Sufi.
Ọ̀kan ní ó ṣẹlẹ̀ nínú méjèèjì. Ìníjòkó tàwọn Sufi.
Àárọ̀ ni àníjòkó táwọn Sálàfí.
Àwa náà ní àníjòkó tàwọn Sálàfí.
Bá a bá sì sọ̀rọ̀ kan.
Bá a bá sì sọ̀rọ̀ kan.
Nínú ẹni tí àfa Lukumanu máa takojú mọ́ wa.
Inú ẹni tí àfa wa Lukumanu máa takò jù náà ni bàbá wa gba táyé ṣe wà.
Ẹ̀hẹ́n. So bó ti wá rí òun.
Bó ti wá rí ni.
Ṣé wàá débi ikú ni?
Ṣé wàá débi káníyàn kú kínú yẹn ó máa wá dùn kó wá ní ìní débẹ̀ kìí débi kú.
Ó sì ti sọ gbólóhùn kan.
Wọ́n ti sọ gbólóhùn kan.
Ó ti sọ gbólóhùn kan.
Wọ́n ti sọ gbólóhùn kan.
Ó fi ṣe tẹ́búríà.
Wọ́n fi bọ́ ira wọn, wọ́n fi ṣe ìbọ́pábọ́sẹ̀.
Fún ẹni tí ó wí pé ẹ̀hẹ́n ńgbà tí ó mọ wọn rẹ̀ kíní kan tó ń rán sí lọ pa.
Fún ẹnìkan tí ó máa sọ pé ẹ̀hẹ́n ńgbà tí ó mọ̀ wá rẹ̀, ìgbà tẹnu rẹ̀ pọ̀, ìgbà tí fìlẹ́ńgẹ́ fìlẹ́ńgẹ́ rẹ̀ pọ̀, ní tí mo rán sí ló pa.
Náà lọ pa.
Iná ló pa.
Ó ti sọ gbólóhùn wípé Ọlọ́run ẹ̀ ń tanra yín ni.
Ẹ̀ ń tanra yín ni.
Kò sẹ́ni tí pààyàn àfọlọ́hun.
Kò sẹ́ni tí pààyàn àfọlọ́hun.
Ó tún gba òǹtọ̀hún lẹ̀.
Ó tún gbóǹtọ̀hún lẹ̀.
Inú ọ̀rọ̀ àsọgbanu tí ó sọ.
Nínú ọ̀rọ̀ àsọgbanu tí ó sọ.
Ó tún ṣàánú ru ẹni bẹ́ẹ̀.
Ó tún ṣàánú ru ẹni bẹ́ẹ̀ pé má rò pé wọ́n ló pa.
Wọ́n kọ́.
Kìtàbà mú àjálẹ̀.
Kìtàbà mu'ajjalan.
Ó ti wà lákọọ́lẹ̀ ni.
Qatil lamatal maktul.
Ànábì ló já máa wí pé gbogbo ẹ̀dá tó sọ pé òun lòun pa, òun lòun pa, má sọ pé wọ́n ló pa.
Bó o bá ṣe sùúrù tó o pa ni, àsìkò tó o fẹ́ pa òun náà, ó ti fẹ́ kú tẹ́lẹ̀ náà ni.
Wíwá tá a wá sí àyín láti wá kí ala wa sala.
Wíwá tá a wá yìí Ahlan wa sahlan.
Ala wa aleykum salam. Bàbá wa àgbà Ládéfalú.
Ẹ máa wọlé, ẹ máa
Ala wa sala, ala wa sala, ala wa sala, akramakumullah.
Ahlan wa sahlan bikum.
Ahlan wa sala.
Ahlan wa sahlan.
Ahlan wa sala. Akí bàbá wa àgbà Adéfalú.
Àkí bàbá wa àgbà Adéfalú.
Náà ẹ̀ṣin bàbá. So wíwá tá a wá kí yín bàbá.
Wíwá tá a wá kí bàbá wa yìí.
Àwa kí yín pẹ̀lú niyabatan an maulana mudir al-markaz.
Àwa kí yín Ní ìmọ̀ rọ́pò bàbá wa àgbà Lágége tòní, bàbá wa Mudirul Markaz.
Léyìí tí alájí wa ó lè márùn wá lánàá, tèmi àtàlùfáà wa Haruna Rashidi tá a rí bi tẹ̀lé wọn wá.
Tí bàbá wa gbólé márùn wá lánàá, tí ọmọ bàbá Lágége àti bàbá wa àgbà Mudirul Markaz Haruna Rasheed
Tá a rí bi tẹ̀lé wọn wá. Láwọn náà jọ bàbá Lágége.
Táwọn náà ń jẹ́ ọmọ bàbá Lágége.
Ẹ̀hẹ́n, ẹ̀jẹ̀ bàbá Lágége.
Àwa kí ọmọ bàbá Lágége.
Àwa kí ọmọ bàbá Lágége.
Àwa kí ọmọ bàbá Lágége.
Àgbà.
Àgbà.
Ẹ̀hẹ́n, so àwa san gbèsè tànà tó yẹ káwọ̀ wá pẹ̀lú bàbá wọn lè márùn.
Àwa san gbèsè tàná tó yẹ káwọ́ wá pẹ̀lú bàbá wa gbólé márùn.
Léyìí tọ́já sí wípé irú ń tó ṣẹlẹ̀ yìí,
Léyìí tó já sí pé irú tó ṣẹlẹ̀ yìí,
inú ntí ó tún jẹ́ ìbànújẹ́ fún bàbá Lágége ni.
Nínú tó tún jẹ́ ìbànújẹ́ fún bàbá Lágége ni.
Inú ẹ̀ ni.
Nínú ẹ̀ ni.
Inú ẹ̀ ni.
Nínú ẹ̀ ni.
Léyìí tó mọ̀ wọn kíkọ́ra bàbá wọn lè márùn ó tún padà wá, bí wọ́n bá padà wá yàn yín lónìí, wọ́n tún padà wá ní ọ̀la.
Léyìí tó dára lójú pé bàbá wa gbólé márùn, bí wọn bá padà wáyà yín lónìí, wọn á sì wá lọ́la.
So gbólóhùn tí mo sọ yìí,
Gbólóhùn tí bàbá àgbà táyé ṣe sọ yìí,
òun náà ni ó jẹ́ àmà pé bàbá Lágége ti rí nu. Kò sí ẹnìkan nú àwọn tí wọ́n ń takò wọ́n lórí nǹkan kan tó bá jẹ́ ọ̀rọ̀ fíkíwò àbọ̀rọ̀ masala àbí nǹkan kan tí nǹkan kan ó ṣe tínú bàbá yẹn ó dùn.
Kò sẹ́ni kankan tí ń takò bàbá Lágége nínú ọ̀rọ̀ fíkíù àbí mọ́sálà kan tó jẹ́ ti ṣẹ̀ríà, bí nǹkan kan bá ṣe àbọ́kú ni, kò sẹ́yìn tínú bàbá Lágége máa ń dùn sí mẹ́ẹ̀.
Nígbà tó o bá ní gbogbo ẹni ó bá takò ọ lórí ojú ọ̀nà mímọ́, tí nǹkan bá ṣe tínú rẹ̀ dùn, nígbà wọn bá kú tán, yóò wá di pé wọn nìkan ló wá jókòó, ọmọ wa wí kéwú, òní rẹ̀ nìkan tí ó jà ọ.
Nígbà tí gbogbo àwọn tó
Òní rẹ̀ nìkan tí ó pe bẹ́ẹ̀ ni, òní rẹ̀ nìkan tí ó pe báyìí ni.
Tí ò sẹ́ni kankan tí ó tún máa takò ọ má, yóò wá di pé wọn náà nìkan ló máa dá wí.
Àáfàá tiwa yìí ṣe bẹ́ẹ̀.
Bàbá àgbà Lágége tòní èsè bẹ́ẹ̀.
Àmọ́ o, lọ́dọ̀ tiwa, bí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ìkíyà tiwa,
Àmọ́ lọ́dọ̀ tiwa, bí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ìkí àtiwá,
ọ̀pọ̀ ẹni ó jẹ́ sàlàfíà ni ó wí pé ọ̀kan nínú àwọn èṣù kan tún lọ o.
Gbogbo tó jẹ́ sàlàfíà ni wọ́n jáde immediately níjọ́ náà, kọ́dà àwọn ètí ìgbókùnlẹ̀ tí wọ́n ti máa jáde pé ọ̀kan nínú àwọn èṣù ti lọ o.
Eléyìí ò sí nínú tààlímì Islam.
Eléyìí wọn ò sí nínú táwa kọ́ àbí tí ìsìlámù kọ́ wa.
Ẹni ó lọ yìí, ọmọ ìyá wa ni.
Ọmọ ìyá wa ló lọ yìí.
Bí alùsùn náà ń sàlàfíà bá ń wí pé ọmọ ìyá àwọn lọ lọ, bó làwọ̀ wì?
Bí alùsùnà bí sàlàfíà kan bá ń sọ wípé ọmọ ìyá àwọn ló lọ, bó làwọ̀ wì?
Ọmọ ìyá wa
Ọmọ ìyá wa Iná ló lọ.
náà lọ lọ. Ọlọ́wọ́n bá wa kẹ́ wọn.
Ọlọ́mọ sábà kẹ́ wọn.
Níparí, kí bàbá wa ó tó bí ẹ bá tó darí ẹ̀ sí.
Níparí, Ibi ẹ bá tó darí ẹ̀ sí.
Àmọ́ kí n rọra yín ọ̀rọ̀ kékeré kan.
Àmọ́ ká ara yín ọ̀rọ̀ kékeré kan.
Ẹni ọ̀rọ̀ bá ń dùn àyè fọ̀rọ̀ lọ.
Ẹni ọ̀rọ̀ bá ń dùn àyè fọ̀rọ̀ lọ.
Kẹ́ ẹ sì má bínú sí mi.
Ẹ dákun, ẹ sì má bínú.
Ní orí social media, a rí i pé wọ́n ń gba owó kan.
Lórí social media, A rí i pé wọ́n ń gba owó kan.
Jẹ́ bẹ́ẹ̀ náà kọ́? Fún wọ́n ti gba owó débi 20 million.
Wọ́n ti gba owó lórí 20 million.
Fún Alfa Lukman.
Fún àbáwa Lukman.
Abu Sufyan.
Abu Sufyan.
Ẹni tí ń gba ní Alfa oníyàwó mẹ́ta kọ́? Alfa oníyàwó mẹ́ta.
Àbáwa gbóyàwó mẹ́ta.
Bọ̀tí ọ̀pọ̀lọpọ̀ àwọn hiwar ọlọ lórí kìnìún yẹn tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín ń sọ̀sọ́kúsọ wí nǹkan, kò sí aburú kan bẹ́ẹ̀.
Kò sí aburú kankan bí bá ti ń gbà òun.
Torí pé ẹni tí ó sọ wípé bó wọn ṣe lè máa gba owó fún àwọn ìyàwó rẹ̀, bó wọn ṣe lè máa gba owó fún nǹkan kan, ṣé wọ́n ní ipa kan tó fẹ́ kú lérí àwọn ọmọ tó fi kalẹ̀ àti ẹ̀ àti ìyàwó ẹ̀?
Jẹ́wọ́ Nípa kan tó fẹ́ kó nípa àwọn mọ̀lẹ́bí ẹ̀, especially ìyàwó àtọmọ tó fi ilẹ̀.
Bẹ́ẹ̀ láàrí àwọn tí ó mú scholarship wá fún wọn.
Bẹ́ẹ̀ lára àwọn tí ó mú scholarship wá.
Lára àwọn tí ó ní àwọn sí nǹkan báyìí.
Ara àwọn tí ó láwọn ṣe nǹkan báyìí.
Látara ipa tí Àfa Lukman náà kó.
Látara ipa tí àbáwa Lukmanu náà kó.
So kí ó ń kálukú ọ ṣọ́ra pẹ̀lú àwọn nǹkan tí ọba máa sọ jáde lẹ́yìn òkú tó kú. Ànábì ní udhkuru Mahazina mautakum.
Ànábì ní gbogbo dáadáa táwọn kú yín bá gbélé ayé wọn ṣe, òun ní kẹ́ ẹ máa wí gbogbo ibi tó bá kù sí ẹ̀ka nu kúrò ńbẹ̀.
Wakufu an mazawihim.
Ọlọ́run nìkan ló lè dájọ́ ẹ̀.
Kọ́lọ̀ ńkọ́ wọlé anabi Muhammad.
Ọlọ́run kó wọlé ànábì wa Muhammad.
Gbogbo àwọn tó dáwó ni.
Gbogbo àwọn tó dáwó ni.
Ọlọ́run kó san wọ́n lẹ́san.
Ọlọ́run kó san wọ́n lẹ́san olóore.
Àwọn tó dìde táwọn náà ń pè àwọn fẹ́ máa ṣe nǹkan báyìí tí wọ́n ń gbà á.
Àwọn tó dìde páwọn náà fẹ́ máa ṣe nǹkan Tó sì ń ṣe pẹ̀lú àmánà.
Tí wọ́n dẹ̀ ń sọ pẹ̀lú àmánà. Tí wọ́n ò mú nǹkan kan bẹ̀.
Tí wọn ò mú nǹkan kan bẹ̀.
Tí wọ́n àdá àmánà yẹn.
Tí wọ́n pé àmánà náà dójú ẹ̀.
Ọlọ́run kó san wọ́n náà lẹ́san rẹ̀.
Olúwa mọ́sá bá wa san wọ́n lẹ́san.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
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 Ká tó pé Allahumma.
Ká tún sọ pé Allahumma.
Igfir lahu.
Ighfir lahu.
Warhamhu.
Warhamhu.
Allahumma.
Allahumma.
Igfir lahu.
Ighfir lahu.
Warhamhu.
Warhamhu.
Allahumma.
Allahumma.
Igfir lahu.
Ighfir lahu.
Warhamhu.
Warhamhu.
Gbogbo àwọn tó bàṣírí.
Gbogbo àwọn tó bà sírí.
Àfa Lukmanu ní Èkó ń bẹ lẹ́pẹ́ ń bẹ.
Lukmanu lẹ́kọ̀ọ́ lẹ́pẹ́.
Ọlọ́run kó san wọ́n lẹ́san olóore.
Olúwa mọ́sá san wọ́n lẹ́san olóore.
Kó san gbogbo ikhwa náà lẹ́san.
Ọlọ́run kó san gbogbo àwọn ọmọ ìyá wọn náà lẹ́san.
Kó san gbogbo wa náà lẹ́san olóore.
Gbogbo àwọn ọmọ ìyá wọn nú ẹ̀sìn náà ṣe wá lẹ́san oore.
Kó gbà wá náà lẹ́rú.
Ọlọ́run mọ́sá gbà wá náà lẹ́rú.
Kó tẹ́wọ́ gbà wá náà.
Kó tẹ́wọ́ gbà wá náà.
Ọlá subhana rabbika.
Rabbil izzati amma yasifun.
Wassalamu ala
al-mursalin.